Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Tèmi rí ń bẹ̀ ni wípé ṣẹ́rígbà tí ẹ tán bá rányàn níṣẹ́ irú èèyàn máa ń fi
Fi tọmọ jẹ.
Bẹ́ẹ̀ ni, ṣẹ́rígbà tó máa ń sọ pé èèyàn wọ́n rí vision sí yàn, ẹjọ́ ṣé yẹ kán gbé wá sí ojú ìta gbangba kan wá sọ vision?
Bẹ́ẹ̀ ni.
Òkè tá ẹ̀ bá tiẹ̀ mú nítàn ẹlẹ́mọ̀ tú èèyàn kan ẹlẹ́mọ̀ ẹ òkè ẹ̀ bóun sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀ mọ̀ èèyàn kan tó ń bá sọ̀rọ̀. Okay, why don't you go and tell that
Tell that person.
Instead of now coming to the whole world, like so many people, like thousands of people will hear it. Kí wọ́n sọ pé ẹ̀ wá sọ vision yẹn. Ṣe ni pé ó ti ní àbò sínú? Ṣe ni pé vision yẹn ó ti lábò sínú, ó ní kọ́lọ́fínú? Because ó bá pé truly truly lóòótọ́ tó pé wọ́n rí vision yẹn, kò yí takọ́ ló yẹ kẹ́ gbé wá. Ṣé bẹ́ẹ̀ pẹ́ ní ẹni àbí ok Sister Bukky Jésù mi ò ń bá lágbájá sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀yin lẹ́ ń bá sọ̀rọ̀, ẹ̀yin lẹ́ ń bá bí o sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ bá wa sọ fún bí o báyìí nǹkan tó rí rèé. Ṣé mọ̀ pé èèyàn, ṣé mọ̀ pé yẹn ṣe pé kò sẹ́ tó máa gbọ́ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá gbé wá síta. Ok, fine. Gbàtẹ́ tó wá gbé wá síta, gbàtẹ́ yìí tó wá parí ẹ̀ ọ̀rọ̀ yẹn tán, ẹ tó wá sọ wípé ẹ̀yin náà wá fi kún un pé ó tún máa ṣẹlẹ̀ sí àtìdílé. Ṣé ìnáà rí gbogbo yẹn pé àtìdílé yín náà o, tí vision yẹn o, tí ẹ bá mú lò, ó tún máa ṣẹlẹ̀ sẹ́ni? Ṣé kò yẹ kò wá, ṣé kò wá yẹ?
Wọ́n sọ wípé vision yẹn o, wípé ó lè má ṣe pé bóyá orí social media ló ti máa ṣẹlẹ̀ o, pé kó wà kó observe, ó lè jẹ́ pé kó wà kó ṣáà ṣe mọ̀ kéèyàn kíyèsí pé ó lè jẹ́ pé bóyá lé ni o, ó lè jẹ́ pé tó bá sọ vision fún yàn báyìí, téèyàn bá fọkàn sí pé bí báyìí ló ti máa ṣe, ó lè jẹ́ pé inú ilé àbí láàrin ọ̀rẹ́ àbí láàrin kinní kan.
Ṣẹ̀rí pé yọ̀dà and so níbẹ̀ ibẹ̀ lọ ti jẹ̀bi. Ibẹ̀ yẹn gbogbo lọ ti jẹ̀bi nítorí pé kò yẹ kó sọ níbẹ̀, kò yẹ kó sọ.
Bẹ́ẹ̀ ni.
Níta gbàgbọ́, ó yẹ kó sọ fún ẹni tó mọ̀ wọ́n rí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá àbẹ́mi kí ló wà bẹ́ẹ̀, wọ́n tẹ̀lé lọ sínú inbox wọn kan sọ tó bá kó fẹ́ ṣe bẹ́ẹ̀. Alright, okay, àwọn dẹ̀ bọ́ síta, bí ó dẹ̀ bọ́ síta, ó dẹ̀ sọ pé báyìí báyìí báyìí, ó dẹ̀ sọ tiẹ̀. The next day máa ṣe ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá ṣe pé ṣó ti yẹ ṣe ti pé ó ti ní kọ̀lọ̀fín, so that means pé ẹ ti ní wọn sínú. Bí ọ̀dà kọlà ẹ̀ náà ṣe sọ pé bẹ́ẹ̀ because BO has something, and BO is not even ready to bring anything out until tó bá pé òun kàn debunk nǹkan tó bá yẹ pé lóòótọ́, tó bá jẹ́ òótọ́ ni. She is not ready because, and so many times bí o máa ń sọ nínú show ẹ̀ pé òun ò ready láti bá tèèyàn kọ́kọ́ jẹ́, pé ọwọ́ òun kọ́ ni tèèyàn máa ti bàjẹ́.
Ti bàjẹ́.
And I love her wisdom for saying that. Ṣé mo pé tó bá pẹ́ lòmíì ni, tó bá pẹ́ lọ àwọn other people ni, wọ́n á ti da gbogbo ẹ̀ síta.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ti bá yẹ̀ jẹ́. But no, this woman did not do that. She did it even despite the one threatening the woman yìí from left to right, one threatening ẹ̀ gan. But ó refuse láti gbé kinní yẹn sílẹ̀.
That's good.
And then kí ni màmá náà fi sọ? Màmá kàn sọ fún wọn, kàn advice ẹ̀ ní ìyẹn bó ṣe ń lọ. Wọn kàn advice ẹ̀ ní pé èpè ti pọ̀ jù. Ó rọra, ìwọ ló ní ọmọ púpọ̀ yìí, rọra, ó tán o, ló gbà sórí. Ṣé mọ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn? So we just have to be careful tá a bá fẹ́ relay anything fún yàn. Kò ń ṣe pé kéèyàn gbé wá sí gbogbo ìta, because kì í ṣe pé ẹni tó fún èèyàn ní, ẹni tó fún wọn ní vision yẹn, kì í ṣe pé ìtàlẹ̀ ẹni yẹn ti sọ, ó gbé bó ṣe ń lọ náà ni ó fún ní vision ni. Then kò sọ fún bó ṣe ń lọ kókó sọ ní gbogbo ìta.
Ẹ ṣé gan ma. God bless you, ma.
Ọ̀rọ̀ yìí, Ọlọ́run àgbà, Ọlọ́run àgbà gbogbo.
God bless you. Ẹ ṣé gan ma. Mo appreciate yín ma. Yes ma.
Bye. Bye, ma.
Bye. Mommy Bola Tito Taiwo, thank you so much for the stars. Bola Tito Taiwo, ẹ ṣé gan ma. God bless you. Appreciate yín gan ni. Ṣe rí, there are some visions tó jẹ́ wípé téèyàn bá rí vision, tọ́lọ́ bá fi ìṣípayá gan hàn ọ̀yàn, ẹ̀ ní sọ fẹ́ nìyẹn, ẹ̀yin lọ máa pray against this. Gbogbo visions náà kọ́ ni wọ́n máa ń sọ. Irú visions wọ́n sọ wípé òkè wípé kìnnì kan kìnnì kan, wọ́n àìmọye ẹlòmíì Ọlọ́run máa fi ìṣípayá hàn, ó dẹ̀ máa pray ni. I'm telling you, ó máa pray ni. I've seen someone tó jẹ́ pé Ọlọ́run fi ìṣípayá hàn nípa mi. Is it not last year? Èmi àti ẹ̀ dẹ̀ close dáadáa. Kò sọ fún mi, she didn't tell me. Immediately ló pe Naija, ló pe lé, ó pe sister ẹ̀, Ó ní òun rí ìṣípayá sí ẹni bíi sister ọ̀gá àwọn dẹ̀ nice gan sóhun, ẹjọ́ bá mi ṣe nǹkan báyìí báyìí báyìí. Wọ́n ti lọ ṣe prayer, wọ́n ṣe gbogbo nǹkan tán rí, wọ́n ti ṣe. It was later, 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 kíní kan wá ṣẹlẹ̀ tó wá fẹ́ jọra wọn. Mo wá ń sọ testimony pé àmọ́ màá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé nǹkan kan pé mo bá ṣẹlẹ̀ bàbá bàbá. Ó wá rẹ́rìn-ín, ó lóun dẹ̀ rí o. Mo ní, "What?" Ó ní in fact gan pé òun ní láti pélé ni. Ìgbà tí mo fi ibi tó kọ tó jọ́ọ̀tì kíní yẹn sí tó fi hàn mí, mo lanu pé lóòótọ́ lórí. Mo ní à, èmi dẹ̀ wá ń share testimony ni pé mo máa dúpẹ́. So gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń sọ. Yorùbá fi máa ń sọ pé gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Ọlọ́run má jẹ́ kárí láburú. Ṣé wàá rí vision sẹ́nìkan sì pé lágbájá lágbájá o, ọ̀tẹ́ ẹ̀ máa kú o, ẹni yẹn á lè lọ gbé àwa jáde lórí afẹ́fẹ́ pé mo rí vision sí lágbájá báyìí báyìí? You don't say it. Wọ́n ẹ̀ rí, ẹ jẹ́ á rí vision tó dá síra wa, vision pé à ń kọ́lé mọ́lẹ̀, à ń ralẹ̀ mọ́lẹ̀, à ń ṣoríire, à ń bímọ lémọ, à ń rá àwọn ọmọ ọmọ wa, à ń ṣèyàwó, à ń ṣègbéyàwó, nǹkan kan. Àwọn vision tó yẹ ká máa rí síra wa, irú nǹkan báyẹn ló yẹ ká máa rí síra. Bó bá rí irú ẹ̀ gan tó jẹ́ nǹkan ayọ̀ báyẹn gan, mo sọ fún yín, gbogbo etí kọ́ ló ń gbọ́ rí, òtún gbọ́dọ̀ sọ ibi tó rò bá pọ̀ sí jù. Àti pé ṣe mọ̀ wípé orí social media láti mọ́ra wa yìí, ibẹ̀ náà láti sọ ohun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ní ìsìn náà, orí social media yìí náà ni Bukky ó náà padà sí tó sọ pé tó máa fún yín lésì. Kí ló dé? Mo ní mi ò fẹ́ gbàwèrè, mi ò gbà, ṣe wá di wàhálà. Àmọ́ lèmi ò fẹ́ vision, mo ní kẹ́ ẹ mọ́ pé mọ́ra yín lọ́wọ́ nínú voice note ló ń sọ bẹ́ẹ̀. Báwo yẹn ṣe ní 50-50 àbí kẹ́ ẹ ṣe ní 70 70-30? Ó ní kò kàn òun. Bukky ó lè sọ̀rọ̀ sí mọ́mí Tóyìn tó rude sí wọn, kó fi ìbínú sọ̀rọ̀ bọ́. Ṣe mọ̀ wípé ẹ̀yin lẹ tanná wọ́rọ̀? Àìmọṣẹ́ kọ́ yín ló jẹ́ kí ọmọ orogun yín ó torí bomi gbóná. Ní Yorùbá fi bọ̀ tó fi sọ wípé tá a bá rán ni níṣẹ́ ẹrú, wọ́n lá èyí á máa fi tọmọ jẹ, ṣùgbọ́n ò fi tọmọ jẹ nígbà tẹ́ fẹ́ jẹ́ṣẹ́ yín. Òun ló jẹ́ kí n tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀. Èèyàn lòun ò mọ Bukky rí, òun ò ní contact Bukky, ẹ̀yin náà ò ní contact Bukky. Bukky ní message, ẹni yìí ò mọ̀ bó ṣe lè reach ẹ̀, ẹ̀yin náà ò mọ̀ bẹ́ẹ̀ ṣe lè reach ẹ̀. Why tẹ́ fi wá gba message oní message sílẹ̀? Ọjọ́ mi ṣe ló yẹ kẹ́ advice ẹni yìí, lágbájá, ẹ lọ sínú inbox ẹ, ẹ lọ fún ní message. Mi ò mẹ́ni tẹ́ ẹ sọ yẹn rí o. Ṣé wòlíì lẹ́yìn ni? Àti pé ẹ tún wá mọ Bukky Jesse pẹ̀lú Bukky ó, ẹ ò pé Bukky Jesse kẹ́ ẹ sọ fún un àwọn ibi tó ti kù díẹ̀ káàtó tá a rí nìyẹn. Ẹ lóò mà. Yes ma. Ẹ bá wa gbóhùn sókè. Ah ah. Ẹ ní forí gbèpè, á ṣàdúrà fún gbogbo yín. Wọ́n ní Bukky ó nìkan kọ́ ni wọ́n ṣépè fún lọ́jọ́ yẹn, wọ́n ní wọ́n tún ṣépè fún ọ̀tá gbogbo àwọn tí ó gbàdúrà fún Bukky ó lórí show ẹ̀. Ẹ jẹ́ ká rọ̀ wá, kò sí nǹkan téèyàn ń fi èpè ṣe, èpè ò dáa. Àti gbogbo àwa tá a wà lórí ìkànnì yìí tá a là ń sọ̀rọ̀ ni àtàwọn tó ń wò wá, ẹ dákun torí tọlọ́run, ẹ má jẹ́ ká máa ṣépè. Ìgbà táwọn kan ń gbọ́n ní ọ̀rọ̀ èpè yẹn, àwọn kan ń gbàdúrà fún, wọ́n wá ń gbàdúrà fún Bukiyo. Àwọn tó ń gbàdúrà fún Bukiyo yẹn, kò yẹ kí àwa tún máa ká tún wá máa ṣépè fún wọn. We don't need it. Àti pé ṣe rí péèjì wa tá à ń lò yìí, tá a ní yìí, kò yẹ ká máa lò ó fún bí nǹkan èpè báyẹn. Ó ní láti lè jẹ́ wípé àwọn èèyàn fẹ́ relax. Mo sọ fún yín, ẹ máa ráwọn èèyàn lọ bí iṣẹ́ látàárọ̀, wọ́n fẹ́ relax, wọ́n bọ́ sórí show. Ẹlòmíì máa gbọ́ show míì tó máa fi sùn ni. Tó bá ti jẹ́ bí show elépè, kò ní lè gbọ́. Ẹlòmíì á fẹ́ gbọ́ show, á máa sáré lé àwọn ọmọ kúrò ńbẹ̀. Kì í ṣe tó dáa. Show tẹ́ ẹ lè náà dáná ní kitchen, kẹsàn pé Mo fẹ́ gbọ́ ṣòó lágbájá, mo wá ń dáná kitchen, mo wá fi window fóònù mi jẹ́ fi síbi ojú window kí n kàn ra máa kíṣẹ́ mi lè yá, kí n máa lọ, kí n máa bọ̀, kí n máa dáná, kí èèyàn wá máa fetí gbọ́ irú àwọn èpè báyẹn. Wọ́n ní yes, she did. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọmọdé tó búrókò tó bojú wẹ̀yìn ni, ọjọ́ kan náà kọ́ lolúwerí ń ṣekú pani. Èpè òdẹ̀ kì í jà lóòjọ́, ó dọjọ́ alẹ́ kó tó yé ẹ lábùradà wípé ẹrù lòún rù yìí. Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́lọ́, mo bẹ̀ yín lórí ìkànnì yìí. Ibùdó àwọn ọmọ wa gan tá a bínú àti ìta àgbàtọ́, àwọn ọmọ olóríire yìí, àwọn ọmọ tó máa dáa fún yìí, ìdí tó fi máa ń sọ bẹ́ẹ̀ ni pé ṣe rí ẹlòmíín wà lára àwọn ẹ̀ka èèyàn tẹ́ rí yẹn, wọ́n máa ń gbé olúgbòhùn rìn ni. Àwọn spirit míì wà nínú afẹ́fẹ́ tó jẹ́ pé tẹ́ ẹ bá téèyàn bá sọ̀rọ̀ moment yẹn báyìí, yóò sì ṣe pé àdúrà lèèyàn bá gbà, àdúrà yẹn ó sì gbà. Ṣùgbọ́n ọjọ́ kan lèèyàn ń gba àdúrà tá à ń gbà ní sọ́lọ́run ìtọ́nà dẹ̀ ń fàṣẹ sí i. Ẹlòmíì á wọ Ọlọ́run pé Ọlọ́run dẹ̀, mo fẹ́ kó rán láàánú sí mi. Ọlọ́run á dẹ̀ dìde ìrànlọ́wọ́, á gbá láàánú dìde sí i. Tó bá jẹ́ pé nǹkan burúkú náà ló pè mọ́ra ẹ̀ lọ́jọ́ náà, bí ó ṣe rí fún nìyẹn. Ọjọ́ kan lèèyàn ń rìn kóre pé Olúwa gbé mi pàdé aláàánú, jẹ́ kí n rìn, jẹ́ n rìn kóre, gbé mi pàdé aláàánú. Ọjọ́ kan ni, o ò sì mọjọ́ tọ́jọ́ náà máa jẹ́. Àdúrà ló yẹ ká máa gbà torí àmọ́ màlẹ́kà tó ń kọjá.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.